Mo kí yín o, gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi, wípé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ̀ fi ń gbọ́ wa ò máa níbi. Bákan náà, ojú tẹ̀ sì fi rí wa náà kò ní fọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo ọmọ Yorùbá, mo kí yín o. Pàápàá jùlọ former AIG Òdùmọ̀ṣù, mo mà kí yín, mo bá yín yọ̀ fún tí ìyàwó yín tí ẹ padà rí láyọ̀ àtàlàáfíà, tí wọn ò gé apá, tí wọn ò gé ẹsẹ̀, tí wọn ò fi ká kankan ránṣẹ́ sí yín. Ó gbàlù, ó gbọpẹ́, ó gbàkẹ́ mọ́ dúpẹ́ o, nítorí ikú tí ó bá máa pani tó ṣí fìlà lórí ẹni. Ẹ wò ó, yẹ kí èèyàn dúpẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti padà mú àwọn tó ṣe iṣẹ́ bí yìí, àwọn tó ṣe ìrìnnà láti jí ìyàwó former IG, ìyẹn ìyàwó AIG former one, ìyẹn Òdùmọ̀ṣù. Bẹ́ẹ̀ ni, ọwọ́ ti ta àwọn tó jí gbé báyìí o. Wọ́n kẹ̀dẹ̀ tí ń jẹ́wọ́, wọ́n ti ń kà bòròbòrò. Ṣé ẹ wá rí ìgbà tí wọ́n mú tó gbé ìyàwó Òdùmọ̀ṣù, ṣe mọ̀ pé ifá ò ní balẹ̀ kó má yan ohun ẹbọ. Bẹ́ẹ̀ ni o, bó ṣe gbé màmá báyìí, màmá balẹ̀ síbi àbẹ́tẹ̀ wọn báyìí, màmá yan ẹbọ ní straight. Kí wàá lẹbọ tí màmá yàn? Ẹbọ 40 million ní ẹbọ tí màmá yàn. Ẹbọ ₦40 million ní ẹbọ tí màmá yàn o, láti lè rí wípé àwọn dá màmá padà. Wọ́n ní àfi tó bá fún àwọn ní ₦40 million. Pàápàá jùlọ, ṣé wàá mọ ayọ̀ ọbẹ̀ ni pé àti 40 o àti ìyá o, wọ́n ti rí ìyá. Kódà àwọn méjì ní ọwọ́ tẹ̀. Ṣé wàá mọ bàbá ń bá rí bẹ́ẹ̀? Aṣọ ọlọ́pàá lè tutù, ọlọ́pàá tutù o. Kódà wọ́n jọ pẹ́, wọ́n jọ sọ̀rọ̀, wọ́n jọ negotiate. Wọ́n padà negotiate sí 20 mílíọ̀nù. Láti 40 mílíọ̀nù, wọ́n padà negotiate sí 20 mílíọ̀nù, which is ₦20 million. Wọ́n gé 40 million sí méjì wípé kó dákun o, kó jẹ́ káwọn san 20 million kí wọ́n lè gba ìyàwó àwọn padà. Hey. You see where the corruption dey start? Sure. No be police dey negotiate with buy. Abi no be police dey negotiate with agbésùnmọ̀mí like this? Sure. Ẹ wo, ẹ yẹ yọ mi. Àbí àwọn ọlọ́pàá náà padà negotiate nígbà tí wọ́n bá yàwó IG? Ẹ̀yà ara bí èwo nínú yín ló jí wọn gbé? Ẹ burú o. Ṣe control wọn débẹ̀ ni? Ẹ dájú. Ẹ wá mọ̀ pa bàbá rí bẹ́ẹ̀. Ìgbà tó máa fún wọn 20 million ní àwọn ọlọ́pàá raid. Ó ti yé ẹ ti mọ̀nà nínú fíìmù Yorùbá nìyẹn ti máa ń lọ tẹ́lẹ̀. Àwọn ọlọ́pàá raid tẹ́lẹ̀ jẹ́ pé wọ́n kojú wọn o, wọ́n sì rí ìyàwó gbé, ṣùgbọ́n wọn ò rówó gbé o. Wọ́n padà rí ìyàwó gbé àti àwọn méjì tí wọ́n mú nínú wọn. Níbẹ̀ lọ ti wá bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò pé àà, ẹ̀yin tún ya wèrè gan-an, báwo lẹ ṣe lè ráyè wọlé? Wọ́n ní ọ̀ kó máa lè tó bá jẹ́ ti ìyàwó IG kò lè wẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa. Wọ́n ní iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, kò sẹ́ni tó yé, mo mọ̀. Wọ́n ṣe sọ fáwọn ọlọ́pàá nìyẹn. Wọ́n ní àwọn wọlé wá bá ní. Wọ́n láwọn ò dára àwọn láàmú rárá, àwọn wọlé ní ìrọ̀rùn láti wá bá a ní. Ẹ wá mọ pabambarì ìdí tá a fi sọ pé wẹ́rẹ́ ní iṣẹ́ Olúwa ni pé wọ́n ní wọ́ọ́rọ́wọ́ làwọn wọlé. Ẹ̀ wò báwo ni security ṣe ṣò. Wọ́n ní yẹn nìkan kọ́, kódà wọn ò lo pistol, wọn ò lo AK-47, wọn ò lo AK-49, wọn ò lo rifle, wọn ò lo gbogbo ẹ̀, wọn ò lo bazooka ló ní gbàùgbàù. Ẹni kí ló lò? Ìbọn ọdẹ ni. Ayé àwọn IG bẹ̀rù bọ̀ pẹ̀lú gbogbo ọmọkùnrin ṣe bá mú bọ̀ wálé. Ìbọn ọdẹ ni o. Wọ́n ní ìbọn àgbélẹ̀rọ, ìyẹn ìbọn ọdẹ làwọn lò ó. Àmọ́ fọ́nìẹ̀sì, wọ́n ní báwọn dẹ̀ ṣe wọlé pẹ̀lú ìbọn àgbélẹ̀rọ àwọn, ìyẹn local guns. Wọ́n ní wọ́ọ́rọ́wọ́ lòun náà tẹ̀lé wọn. Ọmọ àlè nìbọn wọn bí ẹ wàá gentle ṣáá ni. Wọ́n ní wọ́ọ́rọ́wọ́ Lòun náà tẹ̀lé wọn tí ò sí jà, tí ò sí wàhálà. Wọ́n dẹ̀ wá padà bẹ̀bẹ̀ o. Wọ́n ní kó jọ̀ọ́, kó foríjì àwọn nítorí àìmọ̀ ni àti pé àtijẹ àtimu làwọn ń bá kiri. Kó lè dá lọ́ ń bá kiri. Ẹ̀yin náà ẹ jẹ́ ká gbọ́, ṣó ṣe gbọ́ sétí? Náà ẹ jẹ́ á sòótọ́. Èèó former IG, ìyàwó ẹ̀ mà ní o. Assistant Inspector General of Police. Wọ́n dẹ̀ wọlé wọ́rọ́, wọ́n dẹ̀ jíyàwó gbé. Ah! Ibi tẹ́ ẹ ti mọ̀ pé insecurity is one of the best problem in Nigeria. Ètò ààbò ní ìṣòro àkọ́kọ́ torílẹ̀-èdè Nàìjíríà ní. Tó bá jẹ́ mẹ̀kúnnù, a máa sọ pé wọn ò ní nǹkan kan náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n olówó tí security ẹ máa tight. Tó bá jẹ́ àwọn ará Ìwó láàbá bí ìbú yín o, ẹ̀yin ọmọ Ìwó, láàbá ni wọ́n máa sọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ìran Ìwó ò ní lẹ́kùn ẹran ìjẹni ilé wọn. Ẹ jọ, ṣé ìyàwó IG náà ò ní ọ̀n ṣe kọ́kọ́rọ́ sílé wọn ni tó fi jẹ́ pé wọ́rọ́ lọ́wọ́ gbé wọn? Ẹ wò, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn já gbọ́ tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. No retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, àfi k'Ọlọ́run kó ṣàánú fún wa ni o, nítorí pé àwọn ará bíi wọn ò mọ̀yàn kan láì jí gbé. Bẹ́ẹ̀ ni o. Ọ̀kan ní nígbà tí ò kí ń ṣe àwọn Fúlàní, àwọn wo ló wá jí wọn gbé? Àbí ṣe rí, ó jẹ́ kí a ṣe ìforúkọsílẹ̀ gbogbo àwọn èèyàn tó ń bẹ nílẹ̀ Yorùbá pátápátá, yálà nílùú ńlá ni o tàbí ìlú kéréje, kí gbogbo àwọn community, àwọn àdúgbò, kí wọ́n fàyè gbà kó máa fi orúkọ sílẹ̀. Nítorí tá a bá gba Yorùbá Nation, á lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn gómìnà àti àwọn ọba ilẹ̀ Yorùbá, pàápàá àwọn ọba tó bá wọ Yorùbá Nation, àwọn gómìnà bẹ̀ wọ́n á lè mọ̀ wípé inú èsì ni ò gbọ́dọ̀ jóni lẹ́ẹ̀kejì. Wọ́n á lè mọ̀ báwọn ṣe máa regulate who is who. Wọ́n á dá ẹni tó mọ̀ àtẹni tí ò mọ̀, wọ́n á dá wọn mọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Tó bá jẹ́ wípé mẹ̀kúnnù ni, ó lọ nìyẹn o, àwo lọ nìyẹn. Ṣùgbọ́n báyìí Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ọ̀kan ló ní à orí wọn ò pé o, bí wọ́n ṣe gbé wọn sílẹ̀ tí wọ́n ṣe fi wọ́n lẹ̀, ó jẹ́ kó èmi kọ́ ni mo ní ẹ̀kọ́ pa o. Bẹ́ẹ̀ ni o, ìkan ní wọn ò ronú nígbà tí kì í ṣe mẹ̀kúnnù ni wọ́n jí gbé, àwọn ìjọba ò ní ronú. Ẹ wo ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ bá wa share, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ àwọn èèyàn pé Yorùbá Nation ni o. La fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ sùn ni, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, òun láò ní dé bá, ó dàbọ̀.